Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ jẹ́ àṣẹ kùrìsí yìí kan ká náwó sí i.
بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
Ẹni bá nà kàkà sí yẹn kó dáa fún gbogbo 19 tó kù yóò forí ara ẹ̀ gbé ni. Bá a ṣe fẹ́ kó rí fọmọdé yìí, Ọlọ́run yóò rí bẹ́ẹ̀ fáwọn ọmọ tiwa náà.
آمين.
Inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر.
Wá jókòó kó gbé fún àwọn ìyá ẹ̀. Jókòó, á gbé orúkọ ẹ̀ jáde. Orúkọ tẹ́ ẹ kọ yìí lẹ́yìn wàá sọmọ ló kọ ẹ sọ ó yá, kálukú ẹ sanwó ìṣọ́, owó ìṣọ́ tá a tọrọ fún. Ó yá bàbá, ó yá bàbá, bàbá àwọn gbowó ń bí ni àbí délé má ti ó ṣe jàre. Kí ló kọ tiẹ̀ lẹ́ẹ̀kan sí? Sambalógun. Lọ́ọ̀kọ́ Sambalógun. Bọ̀dá Tájù, ẹ ṣé o. Nísìnyí tẹ́ bá gbé gbogbo fídíò yìí jáde, gbogbo bá ṣe ń náwó fún àyínà lẹ́gbẹ̀ẹ́. Ẹ gbé o, kán bàbá gbowó o. Ẹ gbé o. Adúgbò fọlọ́wọ́n wa.
الحمد لله.
Ní àwa ti gba eléyìí náà. Alhamdulillah. Tó orúkọ ọmọ yẹn, abẹ́ orúkọ ọmọ náà jáde. Ṣé ìwọ ni o kọ́? Kí ni túmọ̀ yẹn? Kí ni túmọ̀ yẹn? Ah no. Ìwọ àti délé má ti mo rò pé yẹ kó fi lọ ẹ. Ah, kí ni túmọ̀ yẹn? Ó fẹ́ sọmọ ló kọ, ó láti mọ túmọ̀ yẹn náà. Fáǹsì ló pọ̀ jù náà yẹn jẹ́ máa sọmọ ló kọ́ ń sìn. Ààrẹ ò ní pé ògbọ́n ní kó máa pè é, máa pè lórí gọ́gù tó fẹ́ máa pè é. Ẹ jẹ́ máa pè é lórí gọ́gù. Àwọn ẹ á fi ṣe lákọ́bẹ̀ àwọn òkú kọ á gbowó o, ká tó gbogbo ọmọ jáde o. Àbá àti wa máa gbowó ká tó gbogbo ọmọ jáde o. Á gbó Yọmí, ó yá, gbogbo ẹni bá fẹ́ ká sọ ọmọ yìí ló kọ́ ti yá.
Kò ní ìdí ìfilẹ̀. Kò ní ìdí.
Ó yá bí a ó Sam lóko àbí kìtẹ̀ ló gbó kọ rẹ. Sam kìtẹ̀ ló gbélé kan. Sam Balógun ẹ̀. Ìyá mi tó yà bọ́lá yẹn ṣe jàre. Sam Balógun. Sam Balógun yìí ó náwó dáadáa. Gbogbo ẹ̀yin upcoming artist ọmọọṣẹ́ Yọ̀mí, ó kọ́ ọmọ ọ̀gá yẹn ní mú wá. Gbogbo ẹ̀yin kámẹ́rámán ló yá. Áàpù sí máa rí. Áàpù sí. Ẹ ṣe. Ó ṣe jàre kámẹ́. Ẹ̀yin mélòó? Ẹ̀yin mélòó? Ó ga o. Ọlọ́run á fà lùbáríkà sí. Ṣẹ́rú wo eléyìí tá a gbà yìí? Ìyá mi tó yàtọ̀ láyà. Owó dùnú ni. Tọ́ba náà bẹ́ẹ̀ ọpẹ́rẹ́tì kìí yìí nísìnyí. Ẹ mọ iye owó tá a máa ná. Alhamdulilayi. Àtẹnira wa lára. Kálukú máa mú wá bó ṣe ní lágbára ni. Tó bá já sí pé ọ̀dọ̀ dókítà náà ti ní ẹ mú wá, kò ṣe é ná. Nígbà tí ní ẹ mú wá náà lẹ́ mú wá. Lọ́ba ní 300,000 lọ́ba kọ́kọ́ bí ọpẹ́rẹ́tì ẹ̀kọ́ lọ dẹ́pọ́sìtì 500,000. Ọgbọ́n wo la fẹ́ dá? Ó bẹ́ẹ̀ dúpẹ́ fọlọ́ Yọ̀mí o.
Alhamdulillah.
Ọba tí ò ní kan gbé ẹ sórí social media ká máa dáwó fún ẹ. Ọlọ́run ṣe o. Ọlọ́run ṣe o. Èyí tí wọ́n kọ́kọ́ kọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bó ṣe dáa náà ni wọ́n ṣe kọ́. Àmọ́ tí wàá nù kádàrá pé ọ̀kan ni yóò jẹ́. Àwa ń ro tiwa ní pélé yìí ni Ọlọ́run ni ẹ̀ ń tara ẹ̀ ni.
Bó bá dé ta, èyí tí ó yí ó yí, èyí tó máa yí ó máa yí, ibi tó máa wá yí sí yẹn, ibi tó máa dáa ni, torí pé orúkọ ọmọ yẹn orúkọ tó dáa ni. Bá a mú àyà Kùránì tó sọ̀rọ̀ nípa ọmọ náà wá. Èyí tó sọ lẹ́ẹ̀kan ò ní a lè rí inú Kùránì, inú àyà Kùránì kò rí, kò sínú àyà Kùránì. Wàá wá gbé eléyìí tó fẹ́ sọ yìí nísìn, wàá wá gbé eléyìí tó fẹ́ sọ yá. Bísímìlá.
إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت 11 كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين.
Ẹgbẹ́ lọ tóbi dáadáa. Ẹ o àyà yẹn o mọ bántú bántú wí.
إذ قال يوسف لأبيه.
Anabi Ọlọ́run ti jẹ́ Yusufu, ó gbé bàbá rẹ̀, ó ní wọ bàbá mi, mo mà lánàá.
يا أبت إني رأيت 11 كوكبا.
Anabi Yusufu ó ní bàbá mi, oorun tí mo sùn lálẹ́ àná, mo wá lálàá, mo rí ìràwọ̀ 11 tí wọ́n ń forí balẹ̀ fún mi.
والشمس
Mo rí oòrùn, ó ń forí balẹ̀ fún mi.
والقمر
Mo rí òṣùpá, ó ń forí balẹ̀ fún mi.
رأيتهم لي ساجدين. رأيتهم لي ساجدين.
Ẹ sì máa gbọ́dọ̀ tóbi dáadáa. Ẹ jọ̀ọ́, ìwọ gẹ́gẹ́ fúnra rẹ tó mọ Kùránì, ó mọ Kùránì, àmọ́ ó gbọ́ orúkọ yẹn lásán, inú ẹ̀ dùn àbí ó dùn? Máa wí lẹ́ẹ̀kan sí.
إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت 11 كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين.
Máa gbọ́ àyà Kùránì. Bàbá, ẹgbà ẹgbà ẹgbà.
Kí Ọlọ́run tóbi. Kí tó bá ń gbé Ọlọ́run tóbi.
Kí bàbá yìí ẹ ṣe sà. Yorùbá ní àgbà kì í wà lọ́jà. Àgbà rí ní bàbá rí ní. Ẹ jọ. Ọlọ́run ṣe. Orúkọ ọmọ wa lè ní àwọn jẹ́ Yusuf. Yusuf Muhammad Yusuf Akorede Ìmọ́lẹ̀ Fábíyì Olúwamúyíwá. Ìmọ̀ ìmí àwa fẹ̀yọ̀ kan kún tí ò sí bẹ̀ tẹ́lẹ̀ tèmi náà fẹ́ sọmọdé yìí. Ẹ̀ tí bá dẹ̀ sọ ọmọ pé inú Yomi á dùn. Òun sọ ní Yusuf Akorede Ìmọ́lẹ̀ Ayọ̀ Fábíyì Olúwamúyíwá, èmi wá sọ ní Ẹ̀gànmídògo. Èmi fẹ́ sọ di Ẹ̀gànmídì Ògo.
Alhamdulillah.
Anabi Ọlọ́run ló jẹ́ Yusuf. Ó dẹ̀ ọmọ Misra ni, ọmọ Cairo ni. Ní gbogbo àwọn anabi Ọlọ́run, ẹjọ́ ẹjọ́, òun ló rẹwà jù lẹ́yìn Anabi wa Muhammad. Yusuf ó rẹwà, ẹwà ẹ̀, ẹwà ẹ̀, ìmọ́lẹ̀ ara ẹ̀, ó máa ń da àwọn èèyàn láàmú ni. Ẹni tó yọ síta lásán táwọn obìnrin tájà ń fi ọ̀bẹ gera wọn lọ́wọ́. Ó kó ẹwà wá látọ̀run ni. Orúkọ dẹ̀ máa ń lapa lára èèyàn. Ẹ lọ wo àwọn tó bá jẹ́ Yusuf láyé. Ìtumọ̀ Yusuf, ẹni tó wà useful, ẹni tó wúlò, ó wúlò, ẹni tó wúlò. Anabi Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Àwa làwa tún pé a Yusuf, a Yusuf yóò wúlò láyé.
Àmín.
Ẹ bá sàmì àdúrà dáadáa.
Àmín.
Wọ́n la wípé ó dìdì ní súra nù Alukurani ni súra tó Yusuf. Yusuf, Ọlọ́run ò abẹ́ afọlá àwọn tí wọ́n jẹ́ bẹ́ẹ̀ tí wọ́n ní láárí. Afọlá àwọn tí wọ́n jẹ́ bẹ́ẹ̀ tí wọ́n lálùbáríkà. Yusuf eléyìí náà lálùbáríkà.
آمين.
Ẹ ṣàmì àdúrà dáadáa.
آمين.
A máa tọrọ àlùbáríkà fún nísìn. A bá tọrọ àlùbáríkà fún tán, ìjókòó bá parí. Sọtí àbá àlùbáríkà yẹn, ẹja sanwó ẹ o. Àwọn èèyàn máa tán pè lálùbáríkà o. Báwọn èèyàn bá máa tán pè lálùbáríkà ni. Ẹ jẹ́ fẹ́ nìkan ṣàpèjúwe fún yín nínú àwọn èèyàn tán lálùbáríkà. Àlùbáríkà ìtọ́lọ̀ ń pè ní àlùbáríkà ní Quran, ó tóbi mẹ́rin. Omi ó lálùbáríkà o. Àlùkùránì kankan fúnra rẹ̀ ó lálùbáríkà o. Kàábà tá a máa lọ lọ́dọọdún tó tí bó ṣe wọ́n tó ayé ń sáré báwọn fẹ́ lọ ni, ó lálùbáríkà o. Lailatul Kadiri nínú Ramadan ó lálùbáríkà o. Láyé tiwa yìí náà fúnra wa bá a bá ń wo àwọn èèyàn, á lágbájá yìí Ọlọ́run ká yẹ, ó lálùbáríkà. Ẹ wo Wàsíù Àyìndé, ẹjọ́ orin ìwo ni Wàsíù Àyìndé ń kọ bí kì í bá ṣàlùbáríkà? Mo rí kọ dáadáa o, àmọ́ tá a bá ń gbọ́ àwọn orin ẹ̀, yóò máa rí, á máa rí àmì àlùbáríkà lára ẹ̀. Ẹ lè ní áǹkì tí mo mú dání yìí o, mo fi ń lójú mi ni o, mo fi ń lójú mi ni.
A lè máa náwó.
Ìwọ̀n máa náwó yẹn, a máa ná lọ́dọ̀ máa
Bẹ́ẹ̀ni.
Alẹ́ àná mo dé láti Amẹ́ríkà o, gbà tí máa délé mi ní Ìjẹ̀bú o, wọ́n bá múná lọ. Gbogbo àwọn ní àbáyé ò ní rí irú. Àlùfùlání lójókòó yìí o, ó dìbì là sórí o, ṣé kí n síbi là yìí? Àárí o, àárí, ẹ wò ó. Kí láwọn wò láti yọ ìgbà rẹ̀? Bẹ́ẹ̀ sì máa wo lọ́nu o, wọ́n ti parí àlùbáríkà yẹn ni o. Wàláhì wọ́n ti parí ẹ̀. Ọmọ yóò ní àlùbáríkà.
آمين.
Wọ́n làbá wà lájí àgbà tí wọ́n lálùbáríkà, ọmọ yóò lálùbáríkà.
آمين.
Wọ́n là Sheikh Adam, ọmọ yóò lálùbáríkà.
آمين.
Wọ́n là Abalagbàjì, ọmọ yóò lálùbáríkà.
آمين.
Wọ́n là Abájí ọbí ọjọ́, ọmọ yóò lálùbáríkà.
آمين.
Wọ́n là Abóníyẹgí, ọmọ yóò lálùbáríkà.
آمين.
Wọ́n là Mudirul Markaz, ọmọ yóò lálùbáríkà.
آمين.
Wọ́n là Abalówòrò, ọmọ yóò lálùbáríkà.
آمين.
Wọ́n là Sheikh Farouk Oníkìjìpá, ọmọ yóò lálùbáríkà.
آمين.
Wọ́n là Sheikh Dawud Alfanla Abdulmajid Eleha, ọmọ yóò lálùbáríkà.
آمين.
Wọ́n là gbogbo àwọn ẹni Ọlọ́run tá lálùbáríkà yóò ní àlùbáríkà.
آمين.
Yọ̀mí bá bí yìí bóyá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.